Èèyàn wa jákèjádò àgbáyé, mo kí yín o. Tóbi Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà níbí lójú òpó wa pẹ̀lú bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí sà.
Èmi náà kí yín olóòtú, ó dẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé ibikíbi tó bá wà. Ọdún yìí á yabo fún wa o.
Àmín.
Gbogbo nǹkan tó bá dáwọ́ lé á yọrí sí rere o.
Àmín, àmín. Ẹ ṣeun. Kí ni ẹ rí sí ohun tí Donald Trump àti Amẹ́ríkà ń ṣe lásìkò yìí?
Wẹ́, lójú tèmi, mo rí i pé nǹkan tó dáa tí àwọn olóyìnbó dẹ̀ tó ń sọ́gbà mi wá ní ó wà necessary, bí mo nǹkan tó ń pè necessary ní Yorùbá.
Pàtàkì, tó ṣe pàtàkì.
Ẹhẹ́, tó ṣe pàtàkì ni. So ohun tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ mo ti ń sọ fún yín níṣẹ́ táwa kọ́, a kì í sábà dáhùn ìbéèrè straight, torí pé a fẹ́ jẹ́ káwọn èèyàn ọmọ oríṣiríṣi nǹkan tó so pọ̀, torí nílé ayé yìí, ìdáhùn àgbàlagbà sọ, àwọn àgbàlagbà máa ń sọ pé àdìtú nílé ayé. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn èèyàn kan máa ń sáré lọ béèrè question straight, but àwọn kan kan yí kìíní yẹn ká tó yẹ ká kọ́kọ́ understand. Ṣó ti yé yín? For instance, mo fẹ́ fún yín lápẹẹrẹ tí níbí báyìí, tí ẹnìkan bá kú, either kó pa àbí kó kú fúnra ẹ̀, àwọn ọlọ́pàá wọn ò fẹ́ mọ̀ o, wọ́n máa suspect gbogbo ẹni tó wà láyìíká ẹ̀, gbogbo ẹni tó jẹ́ family ẹ̀ àbáwọn tó wá síbẹ̀ ǹjọ́ yẹn. Wọ́n á suspect wọn pé bóyá nígbà wọ́n bá ṣàyẹ̀wò gbogbo nǹkan ló máa rí pé à wọn ò lọ́wọ́ ń bẹ̀. Ṣó ti yé yín? So tí nǹkan bá ṣẹlẹ̀, gbọ́dọ̀ wo gbogbo nǹkan tó yí yín ká kẹ́ fi lè understand yìí. Ọ̀rọ̀ question tẹ́ bèrè ni mo fẹ́ dáhùn o, wípé ṣé nǹkan tó ń ṣe lọ́wọ́ dáa. So gẹ́gẹ́ mo ti máa ń sọ fún yín, ilé ayé tá a wà yìí àdìtú ni. Oríṣiríṣi argument làwa tá a ṣe philosophy la máa ń la gbé kalẹ̀ láwọn tó bá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe philosophy wọn láwọn ò gbọ́ Ọlọ́run gbọ́. Sọ̀rọ̀ mi pé Ọlọ́run ò sí. Kí ló dẹ̀ fà á tọ́pọ̀lọpọ̀ fi sọ bẹ́ẹ̀? Nítorí àwọn ìka tó wà ní ayé, àwọn aṣebi tó wà ní ayé. Sọ̀rọ̀ mi yé? Àwọn tó máa ń níyàn lára tó wà ní ayé wọn ní tọ́lọ́run bá wà, kí ló dé tí ò ti mú àwọn ẹni kúrò? Tí ó ti yé yín? So tó fi fà á nìyẹn. Ṣùgbọ́n lára àwọn tó believe pé Ọlọ́run wà, wọ́n wá gbé àwọn oríṣiríṣi argument sílẹ̀ pé ìdí báyìí lọ́run fi wà. Irú àwọn argument yẹn ní ibi tí mo fẹ́ sọ pé àwọn kan wà tó sọ pé Ọlọ́run wà, ẹni tó dẹ̀ ń jẹ́ Ọlọ́run yìí, ẹni tó jẹ́ intelligent being, intelligent being ni ẹni tó ní ọpọlọ, pé ńgbà tó dẹ̀ gbélé ayé ìkalẹ̀, ó gbélẹ̀ pẹ̀lú ọpọlọ, ó gbélẹ̀ pẹ̀lú òfin tó délé ayé. Ṣó ti yé yín? Then nígbà tó dẹ̀ gbélẹ̀, èèyàn ò lè ṣe nǹkan kọ́kọ́ gbélẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́dọ̀ fi alákòóso kan síbẹ̀ tẹ́ mọ̀ pé ọ̀run lòun àgbàpọ̀ wà lọ́run, kò sí láàrin wa, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣe ẹnìkan tó máa darí wọ́n, dàbí àwọn president ta ní ní all over the world. A ní ambassador ní France, a ní ní Amẹ́ríkà, ẹni yẹn ló lọ ń ṣojú ẹ̀, ló ń darí. Sọ̀rọ̀ mi, ló wà responsible gbogbo àwọn Nàìjíríà. So Ọlọ́run náà tó gbé ìwé kalẹ̀ sílẹ̀, báwọn ọ̀jọ̀gbọ́n philosopher ṣe sọ, Ọlọ́run tó gbélé ayé yìí sílẹ̀, tí àwọn kan sọ pé ayé round ni, ayé méje dẹ̀ ló wà, àwọn kan tó tí kan ó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. So bó ṣe gbé kalẹ̀ náà ló fi àwọn, ó ní bó ṣe ń ṣàkóso ẹ̀ tó yẹ yín. Ó ní bó ó lé àwọn tó lò ní àkóso ẹ̀ láti inú ẹ̀mí. Irú ẹ̀ ni irú tí Yorùbá máa ń lo Ifá. Sọ̀rọ̀ mi, àwọn òyìnbó máa ń lo astrologer. Sọ̀rọ̀ mi, dẹ̀ ó tún wá ní àwọn tó mo sọ fún pé tó bá understand nǹkan tó ń pè ní politics, politics ẹ̀ kò lè dédé sọ̀rọ̀ báyẹn. Àwọn bí nǹkan tó wọ́n ṣe ń da nǹkan tó ń pè ní politics, ó wà complex. Sọ̀rọ̀ mi, kì í ṣe nǹkan kó dàbí tá a bá sọ pé plane, car. Ẹ mọ̀ pé nǹkan kan lọ́tọ̀pọ̀, wọ́n toríṣiríṣi nǹkan pọ̀. Fóònù tá à ń lò yìí mo fi ń bá yín ṣe, wọ́n toríṣiríṣi nǹkan pọ̀ ló fi jẹ́ ohun tó wá di fóònù. Ṣé nǹkan tí mo sọ yìí? So gbogbo táwa fẹ́ kí nǹkan yé yàtà láti a máa ń tú nǹkan palẹ̀ ni, káwọn wa máa oníkálukú máa fọgbọ́n gbé. Ṣé ó ti yé yín? Kẹ wá máa kẹ tó máa dájọ́. So nígbà tó lọ ń gbé kalẹ̀, ó fi àwọn kan ṣàdarí. Ó lè fi rí i pé ní ayé àtijọ́, ẹ máa gbọ́ pé àwọn empire, Roman Empire, Greek Empire, tẹ́nìkan bá ti ṣìlò àgbà àgbẹ̀fẹ́ lèmi. Bẹ́ẹ̀ náà ní ẹ̀mọ́ ó pin níkele tìlú, orílẹ̀-èdè àti ti.
Ìlú bí Ọ̀yọ́, Ìbàdàn kankan yẹn. So àwọn alákòóso gbọ́dọ̀ wà, nítorí ẹni tó dá wa ó ní àkó ó tó nǹkan ẹ̀ ní. Òun ló fi jẹ́ pé kékeré tí di ẹni tó bá fẹ́ yàwó, tọkọ tìyàwó, ó ní sọ̀rọ̀ mi, ó ní ètò tẹ́ fi máa tó lé yín. Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
So bó dẹ̀ ṣe bí àwa tó dẹ̀ dá sílé ayé, àtẹranko àtẹnìyàn, Yorùbá àwọn ń pè kíní kan ní nature. So a ní gbogbo wa ló fún ní nature ẹ̀ pé tí a bá wà ní ewu o, sọ̀rọ̀ mi, even òyìnbó tó ṣe mọ́tò, tí ẹ bá rí pé ẹ wà ní ewu, pápápápá, ẹ tẹ họ́ọ̀nù, ẹ fi họ́ọ̀nù ẹnìyẹn kó fẹ́ kọlù mi, ó fẹ́ kọlù mi, sọ̀rọ̀ mi. So àwọn èèyàn àtẹranko, tẹ bá wo bí táwọn ẹranko tí danger bá wà, tí kìnìún bá yọ sáwọn màálù, wọ́n á bèrè sí. Tó bá dẹ̀ mú kan nu wọn, a máa pariwo, "Ẹ wá gbà mí, ẹ wá gbà mí o." Sọ̀rọ̀ mi, a máa gbó gbówó bí ajá ni bí a máa pariwo kẹ́ wá gbà o. So ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé ẹ tó jẹ́ ń ṣàpẹẹrẹ yẹn ni pé Amẹ́ríkà tó ń lọ síbi tó ń lọ sọ́ọ́ lọ sí, ó wá sí Nàìjíríà, ó lọ sí Venezuela, ó gbé, sọ̀rọ̀ mi, àwọn ẹni yẹn, tẹ́ bá wò pé kí ni àwọn ẹni yẹn ṣe, wọn ò déédéé lọ síbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Àwọn Nàìjíríà ló pariwo, àwọn Venezuela ló pariwo. Ẹ̀rí pé ńgbà tí kíní yẹn ṣẹlẹ̀, àwọn Venezuela bẹ̀rẹ̀ sí jó. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní Venezuela, wọ́n lọ, wọ́n wà against Trump. Àwọn ọmọ Venezuela tó dẹ̀ wà ní Paris, gbogbo wọn jó, wọn yọ̀ ní pé ẹni tí jó, ó ti gaba lé wọn lórí láti ìgbà tó ti pẹ́. Ṣé nǹkan tí mo sọ yìí? Àwa rè nígbà tá a pariwo "Ẹ gbà wá, ẹ gbà wá", àwa rẹ̀ di gbà wá. So tẹ bá wò ní ọ̀nà yẹn, mo sọ pé tá a bá wò ní mo ṣe tó ìgbékalẹ̀ ilé ayé lórí tẹ̀ bá tó palẹ̀ ṣé mo, torí pé àsìkò wa ò pọ̀, jẹ́ pé mo ní program bíi 3 hours ọ̀hún, màá ṣe explain ẹ̀gbẹ́ ẹ̀ lọ bọ́n, nítorí pé ó kéré, mo ṣe ń try láti jẹ́ káwọn èèyàn understand, sọ̀rọ̀ mi, bí ilé ayé ṣe rí, sọ̀rọ̀ mi. So mo sọ pé nǹkan tí Trump ṣe yẹn, nígbà téèyàn bá ké gbàjarè, dandan ni kẹ́ ẹ tẹ́ ẹ bá jẹ́ èèyàn tó láàánú àbí tó bẹ̀rù Ọlọ́run, ẹ gbọ́dọ̀ lọ dáhùn. Mo sọ pé tí Trump ṣe yẹn, fún èmi o, ó lè má pè mí, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè tó pé ó pè wọ́n. Ẹ̀yin náà ò gbàtẹ́jà ti jà sílẹ̀ tí ń wà ní Nàìjíríà, tí àwọn olórí wa ò lè ṣọ̀kan, àwọn army wa gba bribe, ọlọ́pàá gba bribe, àwọn olóṣèlú wa dalẹ̀, àwọn governor dalẹ̀, sọ̀rọ̀ mi. Tó ń gbà tó dẹ̀ pé àwọn, wọ́n ti pẹ́ tó ti ń pè wọ́n, kì í ṣe ọdún 15 mẹ́rin, so wọ́n wá. So a lè sọ pé nǹkan bẹ́ẹ̀ yẹn, a lè sọ pé kò dáa. So bó dẹ̀ ṣe lọ ṣe ní Venezuela náà, a lè sọ pé kò dáa. Ọlọ́run lò ó ní. Ẹni tí ẹ rí, Ọlọ́run máa ń lo ẹ́.
Tó wá bófin Ṣó wá bá òfin?
Ẹ ṣe rí question tá a bèrè pé ṣé ó bófin mi bí ò bófin yẹn náà ni a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. Ṣé mọ̀ pé mo sọ pé ilé ayé yìí bá ṣe gbé kalẹ̀, sọ̀rọ̀ mi, ní àkọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, oníkálukú kàn ń bára wọn jà ni. Mo sọ fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà nílẹ̀ Yorùbá, ẹ̀ bára yín jà, àwọn Fúlàní àwa bá wa jà, nǹkan kan bó ṣe ń ṣẹlẹ̀ ní Europe náà nìyẹn. Tàbá kánú ìwé sì gbà mo débi, mo wá rí wọ́n tẹ àwọn tẹ̀ tó wá document tiwọn, sọ̀rọ̀ mi, tó tún fi ń ṣe fíìmù tẹ̀ mo máa wò ó ti yé. So bó ṣe rí káàkiri àgbáyé nìyẹn. Ṣùgbọ́n gbà tí ogun àgbáyé kìíní, ìkejì tó parí, làwọn Amẹ́ríkà wá pe àwọn Europe pé ẹ jẹ́ ká dá ẹgbẹ́ kan sílẹ̀ tó máa ṣe àkóso gbogbo àgbáyé, tó máa ní òfin tó dè wá, sọ̀rọ̀ mi, òfin tó dè wá, òfin orílẹ̀-èdè ní tiwọn, òfin àgbáyé. So òun ni wọ́n fi dá UN sílẹ̀. Ìbéèrè yìí ni mò ń lọ ọgẹ́. Mo sọ fún yín pé tí ẹ bá fẹ́ kí nǹkan yẹ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ ṣe àwọn àlàyé kan fún àwọn tí ò bá mọ̀, bá ọ̀rọ̀ àwọn tí ò lọ sí school Nàìjíríà bá àwọn kankan bẹ́ẹ̀, but àwọn tó lọ school, nǹkan tí mò ń sọ ti yé wọn, sọ̀rọ̀ mi, torí program tá à ń ṣe, à ń ṣe Yorùbá ni. So ńgbà tí wọ́n dá UN Nation, United Nations sílẹ̀, ètò ìjọba àgbáyé, so wọ́n ní òfin, tọ́rọ̀ mi, tọ́ka sílẹ̀ fún orílẹ̀-èdè kankan àti tó wá de gbogbo àgbáyé. Nígbà tí wọ́n ṣe tán, wọ́n tún wá gbé ìgbìmọ̀ kan kalẹ̀ sílẹ̀ tó ń pè ní Security Council, tọ́rọ̀ mi. Security Council kan nìyẹn ni wípé àwọn tó máa máa bójútó ààbò àti pé kí àlàáfíà lè wà lágbàáyé, tọ́rọ̀ mi. Nínú àwọn Security Council yẹn, àwọn alágbára márùn-ún tó wìn ní ogun tó ṣẹlẹ̀ ní àgbáyé, àwọn alágbára márùn-ún tó ṣe dáadáa, wọ́n wá kó wọn pé permanent member ló máa jẹ́. Àwa lè máa yàn míì kún o, wọ́n á lè máa sọ pé kí ìlú mi, but àwọn tó yẹ pé alágbára márùn-ún yẹn, Amẹ́ríkà, sọ̀rọ̀ mi, Britain, France, Russia àti China, àwọn ló wá ní pé ṣé Germany ò sí mbẹ̀.
Germany.
Ó sí bẹ́ẹ̀, ok.
Wọ́n lè fi Germany kún permanent. Ṣe pé Germany gan ló win ní Second World War yẹn? Germany gan ló win, òun ò lè sí bẹ́ẹ̀. So China lọ fi sí lórí population China lọ́n ṣe fi China sí gbà kì í ṣe pé China participate, but China lọ fi sí. Sọ̀rọ̀ mi, torí pé wọ́n rí pé wọ́n lè dìde torí àwọn ló pọ̀ jù. Almost nígbà tí ogun yẹn ṣẹlẹ̀, àwọn fẹ́ẹ̀ jẹ́ ìdá méjì gbogbo àgbáyé. Nítorí ṣe fi wọ́n sí nìyẹn. Sọ̀rọ̀ mi yé? So nínú òfin tí wọ́n gbé kalẹ̀ yẹn, òfin tó wá bófin ṣe pọ̀ tó bí mọ nǹkan tí wọ́n wá pé kíní nínú àwọn òfin yẹn, ẹ bá lọ wòwe òfin yẹn, chapter 7. Sọ̀rọ̀ mi, mímọ nǹkan tó ń pè ní chapter ní Yorùbá. So chapter 7 yẹn ni òfin tó de gbogbo àgbáyé. Tí problem bá ṣẹlẹ̀ láàrin ìlú kan sí ìlú kan, kí ló lè ṣe, báwo ló lè ṣe, ìgbà wo? Sọ̀rọ̀ mi, wọ́n wá ní under chapter 7 yẹn, àwọn article kan, àwọn òfin yẹn tó wá explain dáadáa, òfin article 39 to 51. Sọ̀rọ̀ mi, òun ló wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Sọ̀rọ̀ mi, pé ìwọ tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí o, báyìí báyìí, o jẹ̀bi o. So èyí tó wá jẹ́ 51 yẹn tó parí ẹ̀ yẹn, wọ́n ń pè òfin yẹn, title òfin yẹn ní self defence. Sọ̀rọ̀ mi, pé mo dáàbò bo ara mi. Sọ̀rọ̀ mi, mo ṣàbò bo ara mi. So ní tí mo ṣe sọ eléyìí ni pé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé òfin yẹn ni àwọn alágbára ayé, tí wàhálà bá ti bẹ́ sílẹ̀, òfin yẹn làwọn máa ń claim. Sọ̀rọ̀ mi, bí Amẹ́ríkà yẹn, bí France yẹn, àbí Britain, òun ló máa lọ claim. Nígbà tó lọ sí Libya, tó ṣe sí Iraq yẹn, wọ́n á ní self defence ni. Sọ̀rọ̀ mi, ó làwọn claim. Ọ̀nà méjì lọ fi claim ẹ̀. Wọ́n á lè sọ pé self defence fún àwọn àbí ẹni àwọn ìlú táwọn lọ yẹn láti lọ gbèjà wọn. Nǹkan tí mò ń sọ yẹ yìí?
Àgbọ́yé.
So ìbéèrè tẹ̀bí léèrè pé ṣé ohun tí Amẹ́ríkà ṣe bá òfin mu, tó yé yín? Tẹ bá wo àwọn òfin ní under chapter 7 yẹn tí mo sọ yẹn àti article 39 to 50, ó ṣàlàyé pé alára àwọn àlàyé tó ṣe ni pé orílẹ̀-èdè kan ò gbọ́dọ̀ lọ gbógun ti orílẹ̀-èdè kan. Tó bá dẹ̀ máa tí orílẹ̀-èdè ó tó lè gbógun ti orílẹ̀-èdè kan, ó gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ Security Council, àmì lọ́wọ́ United Nations, lọ́wọ́ ìjọba ìgbìmọ̀ àgbáyé. Kọ́ àwọn yẹn ló máa sọ pé irú tí wọ́n fún Nàìjíríà pé lọ pẹ̀tù sí bíbá tí wọ́n fún ìgbà hàn pọ́n fáwọn Nàìjíríà nígbà kan, wọ́n ní kó lọ pẹ̀tù sí nǹkan kan tó ṣẹlẹ̀ láfíríkà.
Àwọn Wọ́n fi kọ́ àwọn ECOMOG sójà lọ.
Wọ́n gba àṣẹ. Wọ́n gba gbogbo àṣẹ àgbáyé ni. Tó ti yé yín? So bó ṣe rí ní ìtòlé ìtẹ́lẹ̀ nìyẹn. Ó ṣàlàyé pọ̀ tá àráyè program yóò gbà ká ṣe àlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́. So ibi tí mo wá ń lọ ni wípé, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé sílẹ̀ pé nature àwa human being, sọ̀rọ̀ mi, pé tá a bá wà ní ìṣòro, a máa ké pè yàn. Even kan ẹ̀yin tẹ̀ ń ṣe social media yìí, tí ẹ bá ní nǹkan kan tẹ nídìí nǹkan kan, bóyá kámẹ́rà yìí ni ò ṣe dáadáa, àbí kí lẹ̀ ń pè é, àbí speaker yìí ni ò ṣe dáadáa, tẹ̀dẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tó wà ní social media tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, táwọn kan máa lọ bí léèrè jọ, mo máa lọ sókè sí nǹkan báyìí, àbí mọ́tò mi ni ò ṣe dáadáa, ẹ lọ bá. So bẹ́ẹ̀ náà ni àǹfààní ni pé àwa human nature, tá a bá ní problem, a máa ké pe orílẹ̀-èdè. So ìyẹn ló jẹ́ kí Nàìjíríà lọ ké pe Amẹ́ríkà kó wá gbà wọ́n. Òun ló jẹ́ kí àwọn aráàlú Venezuela kó lọ pé jàjàrì. Mo ti máa ń sọ fáwọn èèyàn pé Amẹ́ríkà ìdédé jà tẹ́ ẹ̀ bá lọ bá. Sọ̀rọ̀ mi, àfi tẹ́ pẹ́ bá ṣe nǹkan kan sí àwọn ọmọ ìlú ẹ̀fọ́ nísà nísìnyí, kí Amẹ́ríkà gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà àbí ní Ghana pé àwọn ọmọ Amẹ́ríkà tó wà ńbẹ̀, wọ́n kàn déédéé lọ pa méjì péré ńbẹ̀, Amẹ́ríkà dìde láti lọ gbèjà wọn. Tó ti kò gbà, kò ní gbàṣẹ anybody, á lọ torí agbára tó ní. Ẹ̀bí wọn ẹ̀bí Aláàfin ṣe bẹ́ẹ̀ láyé àtijọ́. Aláàfin bá gbọ́ pé nǹkan bá wọn ṣe báyìí sọmọ Ọ̀yọ́ o, ó máa gbéra, ó lọ nìyẹn, ó lọ dàbẹ̀rù. Sọ̀rọ̀ mi, so àwọn alágbára bó ṣe rí nìyẹn. So tí mo ṣe sọ fún yín pé a bá sọ pé ṣó bófin mu, ohun tó jẹ́ ń ṣàlàyé nǹkan yìí sílẹ̀ ni pé ẹ bá ní ṣó bófin mu.
Àlàyé yín ti fi hàn báyìí pé ó bófin mu.
No, ibì kan wà tí ò ti bófin mu torí kò gbàṣẹ àgbáyé lọ́wọ́ àwọn àgbáyé kó tó lọ. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn wá ké pé, àwọn èèyàn wá ké pé, mo wá fẹ́ lo example kan fún yín. Ẹ rí Jésù Kristi gan.
Nígbà táwọn èèyàn wá bí léèrè nípa pé ṣó yẹ ká sanwó orí fún Sísà bí òyìnká fún Sísà, ó ní ẹ lọ fún Sísà ní nǹkan tó ṣe ti Sísà, ẹ fọ́lọ̀ ní ìtò ṣe tiẹ̀. Wọ́n á bí léèrè pé òfin tó wà nígbà yẹn pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́jọ́ ìsinmi. Jésù wá ń sọ fún wọn pé òfin wọn ò dá òfin nítorí èèyàn, wọ́n dá èèyàn nítorí òfin. Sọ̀rọ̀ mi, ó wá sọ fún wọn pé ṣé ta ní inú yín tí ẹranko ẹ̀ àbí tẹ́ràn ẹ̀ sọnù àbí tọ́mọ ẹ̀ sọnù lọ́jọ́ ìsinmi tí ò ní máa wá kiri, àbí tẹ́ bá wà nǹkan kiri kiri iṣẹ́ lẹ́sìn yẹn? Ó wá sọ fún wọn pé èèyàn ni mástà òfin, ẹ má jẹ́ kó fi dè yín mọ́lẹ̀ unnecessarily. Tó ti yé yín? So ibi tí mo fẹ́ fi hàn yín nìyẹn pé tí Amẹ́ríkà bá lọ, ibi tó fi lè yọra ẹ̀ bọ́ lọ́wọ́ yín nìyẹn. Torí ẹ̀yin náà, nǹkan tá à ń sọ nìyẹn. Ó ní òfin kan táwọn Yorùbá, àmì ó ní òwe kan táwọn Yorùbá pa. Àwọn náà bẹ ṣe ń tú wọ́n ní bá ṣe ń bọ lọ́wọ́ ló ń bòrùka, bá ṣe ń gé lọ́wọ́ ló ń bòrùka. Sọ̀rọ̀ mi, so ní tá a fi dá ilé ayé rú náà nìyẹn. Mo gbọ́dọ̀ sọ tòótọ́ fún yín, àwọn àgbàlagbà, àwa tá a dàgbà là ń da ilé ayé rú. Ẹ sọ pé lè ẹ tún lélẹ́yìí, ẹ láyé gún, ẹ láyé ògún. Sọ̀rọ̀ mi, ẹlẹ́nu méjì ní wá ilé ayé tọ́lọ̀ ńgbà tó dá wa tó ní, ah, mo regret pé mo dá àwọn ẹni. Àwọn náà gbogbo tó ń mọ̀ ń lọ máa gbà láti fi mú ẹni yẹn. Wọ́n á tún fi àyè sílẹ̀ tán tó bá jalè tó fi máa escape. Lọ́rọ̀ mi yìí, so àwa náà la ṣòfin, àwọn náà la tún máa ṣòfin tó tún máa jẹ́ kẹ́ni yẹn bọ́ tó bá lè ronú jinlẹ̀ tó dáadáa.
Ó dáa.
Ṣé nǹkan tí mo sọ yé yín?
Àgbọ́yé, ẹ ṣeun, ẹ ṣeun. Mo fẹ́ béèrè kankan torí ìgbà tẹ́ ẹ ti ṣàlàyé.
Tó ìgbà tí Venezuela lọ ké bá wọn, wọ́n jẹ́ káwọn lọ dá sí i tí gbogbo àgbáyé dẹ̀ rí, torí gbogbo ẹ̀ lẹ́ máa rí lórí ta. Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran náà nísìnyí, à ń wò ó báwọn èèyàn ṣe ń ya síta. Kíní kan igbá wo àwọn ò fẹ́ ní mọ́. Àwọn ìgbà táwọn Tinubu náà lọ sá lọ síta, gbogbo àwọn tó wà ní ọmọ ṣáà tó kọ́kọ́ wà ń bẹ̀ tẹ̀lé náà sọ káwọn èèyàn jáde síta. Amẹ́ríkà dẹ̀ bá má pààyàn tẹ ẹni pé má pààyàn, tẹ bá ti pààyàn mà wá dá sí o. Táwọn ìbò ti dẹ́ pàkúté sílẹ̀ fún ẹni yẹn. So bóun ṣe máa ọgbọ́n ju agbára lọ, ọgbọ́n làwọn alágbára yẹn máa ń lò.
Ó dáa.
Sọ̀rọ̀ mi, ẹ̀yin tálákà yẹn máa kó sí wọn lọ́wọ́, àwọn á dẹ̀ máa lọ́gbọ́n, wọn máa yọ́ bọ́rọ́.
Ẹ worú Nàìjíríà yìí.
Ok, ẹ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ worú Nàìjíríà yìí.
Mo ń gbọ́.
Donald Trump ó ti wá. So gẹ́gẹ́ bí àlàyé yín pé Nàìjíríà náà ti lọ bá wọn l'Amẹ́ríkà pé wá ràn wá lọ́wọ́ ló jẹ́ kí Donald Trump wá, pé bí bẹ́ẹ̀ kọ́ wọn ìbámọ̀ ti wá. Now wọ́n ti wá ju àdó olóró sí àwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà. Wàhálà burúkú ti wá dé báyìí torí àwọn agbésùnmọ̀mí yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ́n káàkiri, fọ́n káàkiri. Ní báyìí sìn, wọ́n ti fọ́n káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n ti lọ sáwọn ibòmíì náà. Ìbéèrè wa ni pé ṣó dáa bẹ́ẹ̀? Ṣé kò ti máa lẹ́yìn báyìí?
Ṣé mo sọ fún náà ni pé gbogbo nǹkan bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ náà ni. Ṣẹ́rí tẹ́ bá ṣàlàyé, á lè jẹ́ kí ẹni tí ò ronú kó ronú. Sọ̀rọ̀ mi, ibi tó kù sí á lè mú. Àwọn Yorùbá, ẹjọ́ ìgbà tí n bá ṣàlàyé, ẹ̀yin náà ẹ̀mẹ́ tó yẹ kẹ́ ẹ dá lẹ́jọ́. Àwọn àgbà Yorùbá sọ pé ọmọ ẹni ìbájọ ni àbáyọ̀. Àbí Yorùbá òun sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Èyí tí mo fi pàwọ́ yìí fún yín ni pé àwọn olórí wa ńlẹ̀ Yorùbá, àwọn gómìnà wa, wọn ò bá jọ Awólọ́wọ̀ ṣáàbà àbá ní àbámáyọ̀. Tó bá jẹ́ pé àwọn gómìnà, àwọn tó ń ṣe olórí wa tó ń da orí orílẹ̀-èdè, àmì orílẹ̀-èdè ìpínlẹ̀ Ìwọ̀ Oòrùn àtijọ́ àti Midwest, torí wọ́n bá pé bí orí Awólọ́wọ̀ pé tó lé kọ́tà kan ń tẹ̀ ń sọ yìí, Awólọ́wọ̀ àti mọ̀ nǹkan tó máa ṣe. Ẹ̀yẹ wò ó gbà tó ṣe premier, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Western Region first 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 ní Áfíríkà ni. Nígbà tí Gowon à ń rí bó ṣe ń ṣe, nígbà tó gbàjọba, ó wá fi ṣe gbákejì ẹ̀. Kò sí ìlú tó ń jagun tó lọ jagun tí ò ń jẹ gbèsè. Tẹ bá mọ iye tó fi ń rànà ogun tó Amẹ́ríkà fi máa ń charge tó ń bá ti tí mo ṣe láìkí Donald Trump nìyẹn pé ẹ̀yin tẹ bá pè mí o, ó máa charge yín o. But Amẹ́ríkà kàn máa ń lọ lọ́fẹ̀ẹ́, ó wá lè gba nǹkan, ó lọ negotiate pé ó máa gba nǹkan kan lọ́wọ́ yín later o. Sọ̀rọ̀ mi bọ̀, èyí tó wà níbẹ̀ yìí á sọ fún yín pé ẹ kọ́kọ́ kó nǹkan kan lẹ̀. Nínú gan àwọn ọ̀rẹ́ tó wà ní Europe, ó ní àfọ́ọ̀mù ìyàwó kan pé kinní kan ní ó tàn.
Tí wọ́n ṣe tó fi ń bá àwọn ti Russia jà, Western Bloc. Ó sọ fún wọn pé a ti jọjọ́ rẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n anything tẹ́ bá fẹ́ ṣe gbọ́dọ̀ máa dáwó. Sọ̀rọ̀ mi, àwọn nìkan kọ́ ló máa gbé tó ti yé yín. So tí àwọn èèyàn wa tó wà ní orílẹ̀-èdè tó ń ṣàkóso ilẹ̀ Yorùbá tó bá lo ọpọlọ báwo lọ́wọ́ ṣe lò tó ti yé yín, n tá à ń sọ ìkọlà máa sọ, because àwọn Yorùbá kan náà ló ń sọ fún yín pé ṣe rí philosophy, òwe ni òwe. Òun ni àwọn àgbàlagbà yín, àwọn àgbàlagbà náà ló sọ pé ogun tó òkòtẹ́yẹ bá ti rí, ìyá ẹ lè parí ẹ̀, òkòtẹ́yẹ bá ti rí
Kò lè pẹ́yẹ mọ́.
Kò lè pẹ́yẹ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ sọ pé ogun àwítẹ́lẹ̀, wọ́n ní kí ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n.
Kì í parọ́ Yóò ti tètè fàyà wọ́n lọ.
Ẹ ti mọ̀ pé gbogbo àwọn alálọ́pàá Amẹ́ríkà, ẹ dẹ̀ mọ̀ pé tó bá lé àwọn ẹni yẹn, wọ́n máa sábọ̀ ìdí ò bá ráyè. Ẹ wò pé kí làwọn Mali ṣe. Mo gbọ́ pé àwọn Niger, Mali, wọ́n ti border wọ́n gbà tó rí pé Amẹ́ríkà fẹ́ wá, pé wọ́n mọ̀ pé Nàìjíríà máa sá wá sọ́dọ̀ àwọn. Mélòó ni wọ́n? Ńgbà ẹ bá ya bò wọ́n, ẹ máa bòlú wọn, ẹ máa control wọn, wọ́n ti border wọn. Tó ti yẹ yín níta ṣe ń sọ láti ìgbà pé ẹ̀yin náà ní security, àwọn bọ́ọ̀lì kẹ́ secure ẹ̀. Tó ti yẹ yín, ṣùgbọ́n àwọn gómìnà yín, wọ́n kàn jókòó sílẹ̀, wọ́n lanú lẹ̀ bí ajá mi ló pa. Tọ́lá mi ní tó jẹ́ kọ́rọ̀ yìí dùn mí jù ni pé ẹni tẹ́ ẹ tún wá ní ààrẹ tó jẹ́ ààrẹ ní ìsìn, president wa, ọmọ wa kan ti wà níbẹ̀ tẹ́ tó ń pa àwọn kan ní ọmọ wa ní àwọn ọmọ wa kọ́, ọdún 11 ló lò ń bẹ̀, kò rántí ẹ̀yin Yorùbá. Bọ̀dé eléyìí débẹ̀, ó kó gbogbo ẹ̀yin Yorùbá síbẹ̀ sí ipò tó ṣe pàtàkì pàtàkì, nírètí pé ẹ lọ ṣiṣẹ́ fáwọn èèyàn yín. Torí pé kí ni Akíntọ́lá sọ̀rọ̀ kan, ó ní tó bá gbé ọkọ́ léwèrè lọ́wọ́ lároko sọ́dọ̀ ààrẹ. Ní tí Tinubu ṣe tí Ọbásanjọ́ tó jẹ́ tó pẹ̀rẹ̀ general ni o, tí ò láyà láti ṣe torí ẹ̀rù àwọn fúlàní tí bò bá wà bẹ̀ Awólọ́wọ̀ ni ó kó àwọn Yorùbá sí ipò ńláńlá, ó kó wọn sí gbogbo ibi táàrí ipò táàrí, ó gbé fún wa. Ìrètí tí ẹ ní pé ẹ lọ ṣe bí ọmọ akin, ẹ lọ protect àwọn èèyàn yín, wọ́n disappoint ẹ. Nígbà tó tún ṣe bẹ́ẹ̀, orí wọn náà ti ṣe governor rí, ó tún kówó fún yín, òun lọ́pọ̀ owó mẹ́ta tó ń kó sílẹ̀. Sọ̀rọ̀ mi, kí làwọn governor yìí ṣe? Ṣe lọ́ ṣe ọmọ akótilétà, wọ́n gbowó yẹn, wọ́n jẹ mọ́lẹ̀. Ẹ wo nǹkan kan tó tún ṣẹlẹ̀ ní ẹnìjọ́ mẹ́ta tá a gbọ́ tí Fáyẹ̀ṣẹ́ tú síta. Ìṣẹ̀lẹ̀ jàǹbá ṣẹlẹ̀ ní Ìbàdàn nígbà tí wọ́n dẹ̀ lọ tí ó dé tí ìgbọ́n Tinubu, ó kó 50 billion. Ẹ mọ iye tó ń pè ní 50 billion, kì í máa ṣe mílíọ̀n.
30 billion ni wọ́n ní.
Ó gbé fún Mákindé, Mákindé fẹ́rẹ́.
30 billion.
Bó tẹ̀ ká gbà pé 30 billion, kí ló dé tí ò sọ fáwọn èèyàn wọ́n fún mi 30 billion? Kí ló dé tí ò sọ fún ẹ̀yin aráàlú wọ́n fún mi ní 30 billion?
Ó wá ná 40, ó wá ná Billion, ó ná four point something billion fún wọn nínú 30.
Tó máa ń dúró.
Ó kù.
Ẹ tá a sọ pé ìwà tẹ̀ ń hù bó lẹ ẹ̀hẹ́, ìwà tí owó tó yẹ kó bí ṣe mọ̀, tó bá sọ fún àwọn governor irú owó yẹn nísìn, wọ́n á fi ṣe security gbogbo tó bá àwọn governor á jẹ́ ká lò fún security pé àwọn ará tó bá ń sábọ̀ á lè fi mú wọn. Sọ̀rọ̀ mi, àmọ́ àwọn tó bá ń sábọ̀ yẹn á fà lé Amẹ́ríkà lọ́wọ́. Amẹ́ríkà ti wà Nàìjíríà nísìn, kò ní ìdíkẹfà àwọn láwọn ọlọ́pàá yín á bò wọ́n mọ́lẹ̀, torí ìbẹ̀rù Fúlàní sì wà lára gbogbo yín Nàìjíríà. So gbogbo nǹkan tẹ́ ẹ̀ máa tó jẹ́ ìṣàlàyé lé ní pé gbogbo nǹkan tẹ́ ẹ̀yin ará Nàìjíríà máa ń dì lórí president yín, kì í ṣe president ní ẹ̀ka ìdí pápá tó wà bẹ́ẹ̀. Ẹni fẹ́ tún nǹkan ṣe bí Awólọ́wọ̀ ṣe fẹ́ ṣe ló fẹ́ ṣe fún yín. Tó ti yé yín. Tó ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ̀yin ti rí i pé àwọn olórí ìlú yín ló jẹ̀bi, torí gbogbo wọn ní kéèyàn. Mo sọ fún yín gbà kan, Awólọ́wọ̀ ní any position tó bá máa fún òun, tóun bá ti mọ̀ pé òun ò lè perform, ó lóun ò ní gbà. Àbí kan tí mo sọ yìí, ó lóun ò ní gbà. Ẹ̀yin lọ́lọ́dúnkọ governor, ẹ̀yin lọ́lọ́ jí owó òlù tẹ́ fi bribe àwọn èèyàn láti débẹ̀ yẹn, ẹ wàá lè ṣe nǹkan kan. Ẹ wo nǹkan, ẹ wo lásán lásán pẹ̀lú gbogbo àwọn ọba Ọ̀yọ́, ọba Olúwo, wọ́n ṣe ń da ìlú wọn rú. Governor yẹn ò lè take action. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ogun State. Ẹ lè dánrọ́ ẹ̀ níbi táwọn èèyàn ti kàwé, tó kàwé, tó dẹ̀ kọ́gbọ́n orí, kò lè ṣẹlẹ̀. Bọ̀mọ́ tó ṣe governor eléyìí, torí pa ní pé òun ò ní wọlé ìbò, ó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì. Ṣé Ọ̀yọ́, èèyàn mélòó ló wà lọ́yọ̀ọ́ compare sí Ìbàdàn?
Àbí kan tó rí ẹ̀ bá pé ni, tó bá lè ronú jinlẹ̀ ni o, pé àwọn èrò Ìbàdàn máa gbóhùn wọlé ju ará Ọ̀yọ́ lọ, àbára Ìwó, Ìwó àtọ̀yọ́ tó papọ̀. So ìjẹkújẹ tó máa jẹ kò jẹ́ kó gbọ́n. Mo sọ́rí láti sọ ọ̀bọ̀ ṣiṣẹ́ ti wàhálà mọ́lẹ̀, bó ṣiṣẹ́ kálà mọ́lẹ̀. Àìpérí, àìnífẹ̀ẹ́ aráàlú, àìlè ṣiṣẹ́ fún ìlú gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ ti ṣe fún wa, òun ló ń da àwọn tẹ ní láàmú. Nígbà tẹ ilé ẹ fẹ́, mo ní mo fẹ́, bó dàbí obìnrin tó lòun fẹ́, ó rọ́kùnrin lòun fẹ́ fẹ́, ó dẹ̀ fẹ́ràn ẹ̀dẹ́ láti bí síbì, ó fẹ́ràn àwọn ọ̀yẹ́. Kí ló wá sọ pé ó fẹ́ fẹ́ sí? Ó fẹ́ fẹ́ láti pa ni. Àbí nǹkan tí mo sọ yìí, ó fẹ́ fẹ́ láti pa ni. Tí ẹ jẹ́ ká máa sọ, mo sọ fún yín pé ètò tẹ̀ ń ṣe yìí, ká lè lu ọpọlọ, ká kọ́ra wa lẹ́kọ̀ọ́ tó yẹ ká kọ́, ká dẹ̀ mẹ́ tó yẹ ká dojú wàhálà kọ́, àwọn tó yẹ ká béèrè béèrè lọ́wọ́ ẹ̀, ká mọ̀ tó yẹ ká béèrè béèrè lọ́wọ́ ẹ̀, ká lajú, ká a má jẹ́ kí wọ́n gbá wa létí, kọ́ gbá wa lẹ́nu. Ojú ti lajú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ.
Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan, bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
So tí àwọn èèyàn bá ṣiṣẹ́ wọ́n ṣe, àwọn tó ń sábọ̀ yẹn, ọkọ̀ wọn máa mú wọn ni. Wọ́n bá dẹ̀ ti mú wọn, á lọ máa gbé wọn fún àwọn American Army. Tó ti yé yín?
Ọ̀dà.
So nǹkan tó wà ní.
Ó dà, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan o. Àwọn kan sọ pé torí owó dọ́là kó má bàa fìdí rẹmi lágbàáyé látàrí BRICS ìyẹn táwọn ìgbìmọ̀ orílẹ̀-èdè kan ti láwọn fẹ́ máa ná, àwọn bíi Russia, China àtàwọn orílẹ̀-èdè kan tí wọ́n láwọn fẹ́ máa ná BRICS. Wọ́n sì fẹ́ fi BRICS yẹn, wọ́n fẹ́ fi counter dọ́là ni, láti fi gbé dọ́là ṣubú. Tí dọ́là bá sì ti ṣubú, gbogbo ohun tó ń jẹ́ Amẹ́ríkà ló ṣubú yẹn o. Ṣé ẹ̀ máa wò pé bí àtòrí ẹ̀ ni Donald Trump ṣe múra kankan kan kókókó lásìkò yìí tó ń gbé Venezuela president, tó dẹ̀ tún sọ wípé ó sì kù ààrẹ mẹ́ta míì tóun sì ń bọ̀ wá gbé? Kí lẹ rí sí i?
Ẹ tí mo rí sí náà ní tẹ́ bá wo àwọn àlàyé tí mo ti ṣe sílẹ̀ yẹn, mo sọ fún yín pé ṣe rí n tó ń dà wá láàmú láyé ní gbogbo àgbáyé náà ní pé pàápàá ní àwọn àtàwà ní ilẹ̀ aláwọ̀ dúdú àti Nàìjíríà ní pé a kì í ronú jinlẹ̀, a dẹ̀ kì í àwọn nǹkan tá a mọ nǹkan lámọ̀dájú. Mo sọ fún yín pé kíní kan wà philosophy tó ń pè ní epistemology sọ̀rọ̀ mi, àmọ̀dájú. Ṣe rí àwọn òwe ibi tí mo ti fẹ́ tẹ́mi ti bẹ̀rẹ̀ sí máa ń fẹ́ kọ́ nǹkan lámọ̀dájú ní òwe nígbà tí mo kéré. Àwọn program irú àwọn mo ń dúpẹ́ fún àwọn tó wà lórí program TV, rédíò ńgbà yẹn, wọ́n jẹ́ kéèyàn kẹ́kọ̀ọ́ gan. Tó ti yé yín, wọ́n á gbé òwe wá, wọ́n á pa fún wa, sọ̀rọ̀ mi, wọ́n á dẹ̀ túmọ̀ ẹ̀. So torí tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ ẹ̀, ohun tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ńgbà tó lọ sí school, ohun tí wọ́n kọ́ wọn, wọn ò mọ̀. Tó bá kọ́ yín ní school, tíṣà sọ fún yín pé ẹ lọ tún ka o, ẹ lọ jíròrò. Tẹ́ bá lọ sí church, àwọn pásítọ̀ wá wàásù láyé ìgbà yẹn, wọ́n á ní kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ ro nǹkan yẹn wò. Nǹkan tó bá kọ́ yín, tẹ́ ẹ bá revise ẹ̀, kò lè stay lọ́pọlọ yín, kò lè yé yín. Tẹ́ ẹ bá fi ń ṣàṣerò, ẹ nílé apply ẹ̀. So mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ kọ̀ lọ sí school ṣe ló cram. Àwọn ẹlòmíì tẹ́ pé bàbá wọn jẹ́ aláàjì, wọ́n ṣe oògùn ìsọ̀yè fún tọ́rọ̀ mi, ó kàn ó bá ti wọ orí ẹ̀kọ́ àwẹ̀ but ṣé ó understand nǹkan tó ń sọ? Mo sọ fún yín pé òwe yẹn, òun làwọn Yorùbá fi ń bẹ̀rẹ̀, tó ń pè, tó jẹ́ kọ́mọ wọn fi mọ nǹkan tó ń pè ní logic. Sọ̀rọ̀ mi, ẹ wo òwe, mo ti pòwe oríṣiríṣi. Ẹ jẹ́ ń pàwé kan fún yín tó tún sọ. Yorùbá pòwe, ó ní ẹni tá a fẹ́ pajẹ tẹ́lẹ̀
tó wá fi epo para.
Tó wá lọ gan sẹ́bà náà, tó wá fi epo para, tó wá lọ gan sẹ́bà náà. So Ẹni tó bá understand òwe yẹn dáadáa, nǹkan ńlá ló ń sọ, ọ̀rọ̀ kì í sì díẹ̀. Àwọn Yorùbá tún sọ, wọ́n ní kí Ọlọ́run gbà lọ́wọ́ ẹni tá à ń ṣọ́, ẹni tá à ṣọ́ tó ń ṣọ́ ni. Sọ̀rọ̀ mi yìí. Lẹ́yìn ìgbà yẹn, ìdí táwọn Yorùbá fi sọ̀rọ̀ òwe méjì yẹn síwájú ó ní pé wọ́n ní ìfura lògùn àgbà. Sọ̀rọ̀ mi yìí. So ṣé mo kẹ́ni tó bá ń fura, ẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́, ṣé mo pé tó bá ní ìfura lògùn àgbà, tó bá ń fura ní gbogbo ìgbà, ṣé mo pé bẹ́ẹ̀nìkan ń ṣọ́, á lè trap ẹ̀? Ṣé nǹkan tí mo sọ yìí?
Àgbọ́yé.
Ẹni tí a dẹ̀ fẹ́ pa jẹ, tẹ bá ń fura, ẹ mọ̀ pé ẹni ìfẹ́ pa yín jẹ. So ní tí mo fẹ́ sọ fún ẹ ni pé ní tí àwọn alágbára ayé yẹn ń lò, pàápàá ní ìsìn àwọn mọ́dá ayé, ní pé wọ́n ń lo ọpọlọ wọn ní gbogbo nǹkan tó ń ṣe ni. Àwọn bàbá wa dẹ̀ kọ́ wa láti máa lo ọpọlọ. School ta lọ, wọ́n kọ́ wa láti máa lo ọpọlọ, ṣùgbọ́n àwa refuse láti máa lo ọpọlọ. Àwọn nǹkan tá a bá mọ̀ ká mọ̀ lámọ̀ dájú. Sọ́lọ́ mi, àwọn òwe tí mo pa sílẹ̀ yìí, ẹni tá a fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó lọ fa epo para tó wà lọ gẹ̀ẹ́sẹ̀ bá ná. Sọ́rọ̀ mi, tí àwọn Amẹ́ríkà system tí wọ́n ní pé tí wọ́n gbọ́n tí wọ́n ní ọgbọ́n ju agbára lọ. Yorùbá náà ló sọ pé alágbára mámẹ́rò, Wọ́n ní bàbá ọ̀lẹ ni.
bàbá ọ̀lẹ.
So ẹni tó bá mọ̀ túmọ̀ nǹkan yẹn, kéèyàn mọ̀ nǹkan ó yàtọ̀ sí kó mọ̀ túmọ̀ ẹ̀. Nǹkan tí mo sọ yẹn, kẹ́ ẹ mọ̀ nǹkan ó yàtọ̀ sí kẹ́ ẹ mọ̀ túmọ̀ ẹ̀. So àwọn tó bá mọ̀ túmọ̀ ẹ̀, àwọn ló máa fi ń ṣe nǹkan, máa fi ń ṣe nǹkan re. So Amẹ́ríkà ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti dépò tó ń dé yẹn, ipò alágbára ayé tó ń jọba lórí ayé. Ok, mo wá rí i pé ẹnìkan wá lọ ń ṣe, mo wá rí i pé àwọn kan wá lọ kóra wọn jọ pọ̀. Nígbà tí mo ti wà ní kékeré lọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ o. Ẹ lọ bèrè láwọn tó àwọn 1960, ẹ ti máa gbọ́ pé wọ́n fẹ́ fall dọ́là, wọ́n fẹ́ fall dọ́là. Tó bẹ̀rẹ̀ mi ti ń study Amẹ́ríkà pọ̀, ọ̀nà wo l'Amẹ́ríkà ń gbà tí ó ṣe ń ṣe tí wọ́n fi rí fall. Mo wá rí i pé Amẹ́ríkà ó mọ̀ pé ń ṣọ́ òun, òun náà dẹ̀ wá ń ṣọ́ yín. Ṣọ́tí yẹn, ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ṣẹlẹ̀ gbọ́n ni á lòun náà gbọ́n jù yín lọ. So ohun tí Amẹ́ríkà ń ṣe nìyẹn. Tó bá ti di pé àwọn èèyàn ti fẹ́ máa parapọ̀, àbáwọn kan ti fẹ́ máa kóra wọn jọ pọ̀ láti wá sọ pé wọ́n fẹ́ form alliance láti wá gbógun tòun, àti àwa bó ṣe máa lọ rí wọn bọ́ láti lọ máa já wọn lẹ̀.
A jẹ́ pé irú ẹ̀ ló bí ọ̀rọ̀ Venezuela yẹn, torí Venezuela ti sọ pé BRICS ló kù táwọn fẹ́ máa ná báyìí lórí ọ̀rọ̀ epo wọn tí wọ́n tún bẹ̀ yẹn.
Ṣe rí ọgbọ́n méjìlá Amẹ́ríkà máa ń lò bí mo ṣe study wọn. Ìkíní tó máa ń lò ní àwọn àti European ní láwọn ti rí pé ẹ fẹ́ da market, àwọn akọ̀ lọ da market àgbáyé rú ni. Tọ́lọ̀ mi, ẹnu tó ṣẹlẹ̀ ní World Trade kìíní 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 tó ṣẹlẹ̀ nígbà kan ní 1980 kan ní àbí, wọ́n á lọ da ètò ọrọ̀ ajé àgbáyé, wọ́n á dàrú. Nígbà tó ti dàrú, dọ́là lẹ̀ máa padà sí. Ọ̀nà wọn á lọ wo èwo ọ̀nà èwo ló bẹ̀ wọ́n láwọn tí wọ́n pé ogun ni wọ́n á lọ. Tí ò bá nídìí kọ́ lọ sógun, wọ́n á da ètò àgbáyé, wọ́n á da bank system. Tó ti yẹ yín, tó sọ pé ọgbọ́n ju agbára lọ. Ìgbà míì wà kì í ṣagbára lẹ máa lò, ìgbà míì ọgbọ́n lẹ máa lò. Ṣùgbọ́n àwọn yòókù tí mo ṣe láìka Awólọ́wọ̀ nìyẹn. Àwọn mo ṣe rí èrò àwọn British Prime Minister, wọ́n sọ, wọ́n mọ̀ ọ́ níjọ́ fẹ́ jẹ́ kó débẹ̀ nìyẹn. Ṣùgbọ́n bí Awólọ́wọ̀ ṣe tọ́ pé tí mistake tí Nàìjíríà ṣe, tọ́rọ̀ mi yìí ní tí Yorùbá ò ní luck pé olórí burúkú, Ọlọ́run dáríjì mi, Azikiwe yẹn, àwọn tó sọ pé kọ́ máa fi kíní yẹn sínú kíní constitution wa pé ẹni bá fẹ́ lọ kó lọ. Tọ́rọ̀ mi yìí, tọ́wọ́ pọ́n fi sí clause yẹn ni à ti lọ, Yorùbá ti lọ láìsí jà, láìsí nǹkan kan. So àwọn ọgbọ́n ni Awólọ́wọ̀ fi ń bá àwọn òyìnbó yẹn lò. Àwọn ẹni yìí mọ̀ pé ọpọlọ ẹ̀ pé lẹ́kọ́tà kan a gbọ́dọ̀ jẹ́ kó lídìí Nàìjíríà. Òun náà dẹ̀ mọ̀ pé wọ́n mọ̀, ó dẹ̀ fọgbọ́n dì pẹ̀lú wọn. Sọ̀rọ̀ mi, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe àbí tẹlifíṣàn tó dálẹ̀, ẹbí Britain ló ti lọ, ó ti lọ káwọn ẹ̀wà kọ́kọ́ àwọn ọmọ wa. Ó mọ bó ṣe ń dì pẹ̀lú wọn pé nǹkan tí mò ń ṣe wọn ní bàjẹ́. Mutual tó ń pè ní kéèyàn ẹ bá ti bọ̀wọ̀ fún ẹ bọ̀ wọ́n ní bọ̀ bùnmi bùn ẹ lọ́pọ̀lọ́ ń ké. Tó o bá bọ̀wọ̀ fún mi, èmi náà bọ̀wọ̀ fún ẹ. Tó ti yẹ yín, tó ọgbọ́n tí Awólọ́wọ̀ ń lò nìyẹn pé mutual respect, kì í ṣe ìgbéraga. Ìgbéraga ló pa Maduro tẹ̀ ń pè yàbí Venezuela president. Ọjọ́ kẹta tó sì ń bọ̀ àmọ́ oúnjẹ Amẹ́ríkà máa bọ̀, kìíní kan mi ò lè ṣe, kìíní kan mi ò lè sọ̀rọ̀ mi gọ̀ǹgọ̀ ṣú èjìdá rẹ̀. Bó ṣe gbọ́n tó náà ló gọ̀ tó. Ṣe rí àwọn Yorùbá tẹ bá ń ṣe rí nǹkan tá a ní tó lágbára jù nílẹ̀ Yorùbá ni òwe.
Ṣe rí òwe yẹn? Mo sọ̀rọ̀ woman kan fún yín tí mo ní kẹ́ ẹ wá lọ tẹ wá ní ẹ ti gbọ́ pé ó ti kú, woman Professor Olúwọlé. African philosophy. Woman yóò dùn mí pé wọ́n ti kú kí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀. Mo wá fẹ́ sọ fún ọ torí wọ́n ń defend Yorùbá, wọ́n compare Socrates, mo ní baba ńlá wa ní philosophy yẹn, àti Ifá àtọ̀rúnmìlà, torí pé nǹkan tí àwa ń wá ní philosophy ni pé ìyí táwa ń wá ni pé òtítọ́ kékeré yóò jẹ́ òtítọ́ o. Every time ló ohun tá a bá pè lótìtọ́ ó gbọ́dọ̀ jẹ́ òtítọ́ anywhere tó bá gbé lọ àti títí láéláé. Ṣùgbọ́n màmá yẹn kó ti Professor kínní Olúwọlé kó ti kínní kan tí Ọ̀rúnmìlà sọ pé kò rí bẹ́ẹ̀. Ibi tí àwọn gbà pé Ifá ju ọ̀run, ó ju Socrates lọ. Wọ́n ní wọ́n wá pa òwe kan tó ní ìyẹn ló fi wọ́n ní kinní kan ló máa ń dín, òun ló fi dífá fún babaláwo kó máa dífá ojoojúmọ́. Sọ̀rọ̀ mi, àwọn á gbì pé tẹ́pẹ́ lóòótọ́ ni babaláwo ní máa dífá ojoojúmọ́, wọ́n mọ̀ pé nǹkan tó tù léni ó lè máa tù léni, pé à ń ta sọ pé ìbí yìí o kò sí jà léni o, ìjà lè wà lọ́la. Ó ní babaláwo fi ń dífá pé à ṣé wàhálà ń bọ̀ àbí wàhálà ò sí, pé kò sí nǹkan tó true forever. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n Yorùbá, èmi wá fẹ́ Yorùbá wá inú òwe tí mo pa fún yẹn pé gọ̀ǹgọ̀ ṣú èdìdà rẹ bó ṣe gbọ́ tó náà lùgọ̀ tó tí wọ́n máa ń bá wà láyé. Mo fẹ́ confront wọn pé anywhere àtẹ bá gbé lọ, láti kékeré ni mo ti ń study òwe yẹn, mo wá rí i pé everywhere àtẹ bá gbé lọ, ara mi mo fi kọ́ kíní yẹn ń criticize tẹ́lẹ̀ tí bá hùwà báyìí, tó bá ń dátọ́ ti bú mi ní gọ̀ǹgọ̀ṣù, tó bá ti wá hùwà báyìí, màá ní àìmí náà mo dẹ̀ gbówó yìí, mo dẹ̀ wá lọ hùwà gọ̀ǹgọ̀ṣù. Sọ̀rọ̀ mi, later mo wá rí i pé kì í ṣèmi nìkan ló bá wí. Ẹ bá jẹ́ òyìnbó o, ẹ bá jẹ́ army officer, ẹ bá jẹ́ general o, ẹ bá jẹ́ army, ẹ bá jẹ́ world power gan, ẹ lè hùwà gọ̀ǹgọ̀ṣù ńgbà mí tẹ́ ẹ wòra yín bá tẹ ní ṣèmi ni mo dà báyìí. So ohun tí mo ń sọ fún yín ni pé nǹkan tí Yorùbá sọ nípa gọ̀ǹgọ̀ṣù èdìdà rẹ yẹn, ó wà timeless, ó dẹ̀ true forever ni. Láti ìgbà tí mo tún wà kékeré mo ti ń study ẹ o. So n táwọn máa ń ṣe ní philosophy nìyẹn. Àbá tàbá ní kíní yóò rí bẹ́ẹ̀ lénìí, mo máa bá yín study ẹ̀ títí gbé àrí pé ó dẹ̀ rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀.
Yes, sir.
Kò sí nǹkan tó permanent lọ́dà bọ̀ gọ̀ǹgọ̀ṣù èdìdà rẹ yẹn, àwọn philosopher tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀ ni wọ̀ wọ́n lọ wo nǹkan tí mo sọ yìí, ẹ rí i pé ọ̀rọ̀ tí Yorùbá sọ yẹn, ó true every day ló true, ó dẹ̀ true. Mi ò mọjọ́ kò sí lè ṣe. Ẹ máa hùwà kan tẹ́pẹ́ yìí náà rí pé ìwà gọ̀ǹgọ̀ṣù ni mo hù yìí o.
Pé ìwà Àgbèrè o, ẹ ṣeun.
Sọ̀rọ̀ mi.
Láìpẹ́ wá ti ń lọ, ó kù ìṣẹ́jú ẹyọ kan. Ìṣẹ́jú kan péré ló kù báyìí. Ní tí màá fẹ́ kẹ́ ẹ ṣe ń sìn ni pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lásìkò yìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ bá ní àfikún, àfikún ní ṣókí ká tó máa lọ sà.
Ní orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ̀yìn láti orílẹ̀-èdè France. Àfikún kan, àfikún méjì mo fẹ́ sáré sọ ni pé ohun tó ṣẹlẹ̀ yìí, èmi fẹ́ kí àwọn professor wa Bọ́lájí Akínyẹmí kọ́ bá wa gba. Wọ́n ti sọ, mo ti wo program kan tó sọ tó gba President Tinubu lámọ̀ràn o, torí President America ó le gan, ṣùgbọ́n kọ́ bá wa gba President Tinubu lámọ̀ràn, pàápàá tí Amẹ́ríkà ti wà Nàìjíríà yìí, ọgbọ́n tó máa lò, torí diplomat ni wọ́n. Sọ̀rọ̀ mi, ọgbọ́n bí Awólọ́wọ̀ ṣe ń lò tẹ máa báyàn ṣe tó máa fi mú lọ́rẹ̀ẹ́, torí ara àwọn kan tí mo fún Yar'Adua ni pé kó ní ẹnìkan tó máa fàmúra láwọn alágbára ayé, tó máa bá tó máa fàmúra bí ọ̀rẹ́ tímọ́tímọ́, á dẹ̀ ṣe nǹkan fún orúkọ ẹ̀ kó lè bá jẹ́ kí nǹkan ẹ̀ tó kó ṣe dáadáa. Ẹ lọ sábà, ẹ lọ sá di Trump. Sọ̀rọ̀ mi, kó lè bá wa lé gbogbo àwọn Fúlàní tó ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, àmọ̀ wọn, kó lè bá wa kó wọn kúrò Nàìjíríà.
Tọ́, ẹ ṣeun.
Ẹ̀kejì tí mo fẹ́ bẹ̀ náà ni àwọn Haúsá tí ì ṣe Fúlàní, káwọn náà parapọ̀ ní ìta Amẹ́ríkà wáyé, kó bá wọn lé àwọn tó gbalẹ̀ wọn, kó bá wọn gbé gbogbo àwọn powerful Fúlàní yẹn, kó bá wọn gbé wọn kúrò, torí àwọn ló ń da Nàìjíríà rú.
Ó yá.
Ní ìsìn tí Amẹ́ríkà wà ń bẹ, gbogbo yẹn paratì, ká parapọ̀, ká sọ àṣírí àwọn Fúlàní yẹn, kó bá wa gbá wọn kúrò, kó kó wọn lọ sí Bernabe prison tó wà ní Cuba.
Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá Ọ̀ṣọ́ Tìmẹ́yìn, bàbá Ìdòwú Ọ̀ṣọ́ Tìmẹ́yìn láti France. Ẹ ṣé o tí ẹ ṣàlàyé yìí tó dẹ̀ yé àwọn èèyàn lọ́nà tó yé èèyàn yékéyéké. Tóbi Fásùgbà ló kọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni, tàbí bóyá mo sùn, tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.